Esabod òde òpònú, awáyé má ṣe rere ní òfò, olòṣì, ẹni táyé ti ta tó ti mọ̀ pé òun lè wá Nàìjíríà mọ́, àjẹgbodò tó ń wá ẹni kúnra, olórí burúkú, aṣorí bí ẹni náà kúkú òkè, awáyé má ṣe rere, aṣèwájú orí bíi pàkátà oríta mẹ́rin. Wọ́n fà á kò fà ó wà lẹ́yà kò yá, ó fi irun dúdú kò ṣiṣẹ́, irun tó lọ́wọ́rọ́ kò fi ṣiṣẹ́, ó tún bẹ̀rẹ̀ sí ní fi irun funfun bẹ̀rẹ̀ sí ní ṣorí burúkú. Olórí burúkú, awáyé má ṣe rere, ó wá ṣe yí bí eyín ẹran súnsun, á wá máa fún wa níròyìn ẹlẹ́jẹ̀. Ó jóná tògótògó tí ẹ bàjẹ́, tí kádàrá tí kádàrá. Ẹ máa wo gẹ́ Esabod, ẹ máa wo idiot yẹn, ẹ máa wo èyí òpònú òṣì, aṣọ ọjọ́ orí bá àlàkàyè, aṣọ ọjọ́ orí bá àkọ́kọ́ lúwà, kò sọpọlọ, kò sáyé, kò sí kankan. Olórí burúkú tó bá ti wà láǹgù inú ilé ẹ̀ pẹ̀lú gbogbo ṣíà tó ti jájẹ yẹn, á máa sọ̀rọ̀ sáwọn tó jẹ́ pé kò lè tó tìrantìran. Èyí rádaràda, èyí játijàti, èyí tó dàbí àkísà nǹkan oṣù tó lọ fi pamọ́ sábẹ́ fíríjì tómi ti ṣẹ́ sí, ó tutù, ó tún ya bálabàlá, ó tún rùn. Ìgbésí ayé ò ta sánsán. Téèyàn bá tiẹ̀ wáyé, ayé èèyàn àti ẹ̀ ní flavour díẹ̀. Bí ò bá lọ́rẹ́ǹ flavour, á ní strawberry flavour. Ayé ti tiẹ̀ kò ní flavour kankan. Ẹ kó o kú ti kú lọ́mọdé kò sàn jurun funfun tó fi ṣorí burúkú lọ lórí social media. Mo rí fídíò ẹ̀ kan tó ń sọ wípé ó máa rán àwọn olórí burúkú tó ń bẹ ṣiṣẹ́ Nàìjíríà, ó máa rán wọn lẹ́wọ̀n láì ṣe mi. Ìwọ tó jẹ́ pé ó yẹ kó lọ ronú kú, kí ló kù tó ń ṣe láyé? Kí ló dúró ṣe? Ó jókòó sórí social media, Lizzy láàárọ̀, Lizzy lọ́sàn-án, Lizzy nírọ̀lẹ́. Lójú ayé ẹ, ó kọ́ shopping mall, ó kọ́ estate, ó marry, ó bímọ, ó dẹ̀ sì ń pè. Ìwọ òdẹ̀ rọmọ gbẹ́jọ́, òrílé gbẹ́jọ́. Olórí burúkú tó bá ti bully àwọn èèyàn, tó rí £200 gbà lọ́wọ́ wọn, tó lọ rent Benz láàrin ìṣẹ́jú 10, á wá máa rìn kiri bí olórí burúkú tó sọ̀wé nù, á máa rìn kiri bí olórí burúkú tí ò mọ̀nà, á wá máa wa mọ́tò, kò ní destination, kò lọ́jà lọ, kò nílé ọmọ lọ, kò nílé ọkọ lọ, á kọ̀ máa mẹ́ Benz, wash my panty, Benz, hello Benz. Olórí burúkú gbà tí ò sọ ọmọ ọmọ tó máa ṣe hello fún. Olórí burúkú, ó wá sọ Benz tó lọ rent láàrin wákàtí kan, ó sọ ẹ̀dọ̀ ọmọ ọmọ ẹ̀, "Hello Benz, can you tell me ibo ni mo fi sìgá mi sí?" Ìyẹn lè máa ní ẹ sábọ́n wẹ̀rẹ̀ ní ẹ́, ó ti wà gbé sìgá tábẹ́ amẹ́sìntì. Achievement yẹn nìyẹn. Benz, how are you? That is your only achievement pẹ̀lú ọjọ́ orí ẹ. Olórí burúkú, awáyé má ṣe rere, awáyé má kúrò lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ayé ẹ rí kọ̀ bíi jẹ́ Bedford. Gbogbo ìgbésí ayé tó wá, Coca-Cola ni, kò ká ẹ, kò là ẹ. Olórí burúkú, kádàrá ẹ wá ṣẹ́po bí ẹ̀yìn bítùsì ẹ. Ìgbésí ayé ẹ wá ta kété bí ẹsẹ̀ ẹran. Ó dá kí láǹfààní ayé tó wá? Ẹ̀sà fínísì, ó ti kékeré ẹ bẹ́lẹ́dẹ̀ gbé, ó bẹ̀rẹ̀ ṣe olóṣó ní 9 years, ó ti graduate wọṣẹ́ sugar mummy ní 13 years. Kí ló fi ayé ẹ ṣe gan? Kí la fẹ́ sọ nípa ẹ pé ó wáyé ṣe? Ejò tó kọjá lórí àpáta gan, ó sì ní oríkì jù ẹ lọ. Wàá gbọ́ ejò tó kọjá lórí àpáta tí ò nípa. So kí la fẹ́ fi wọ́ wé? Kí la fẹ́ fi ẹ́ wé? Ó wá gba súná, wàá máa gbọ́ ìyá wèrè yẹn, ìyá wèrè yẹn, pẹ̀lọ́jọ́ orí ẹ̀, pẹ̀lọ́jọ́ orí ẹ̀. Wàá lọ wájú, wàá lọ sẹ́yìn bíi truck tí jẹ́ ẹ̀ ti fail. Olórí burúkú, jọ́ tán yọ gbogbo ẹ̀yìn ẹ̀bí eyín ẹran súnsun ni. Ayé ẹ bàjẹ́ tògótògó, ó ta fún ẹ ti glory ti glory. Kó o wálé ayé 48 years, 49 years in Dublin, ó wá kọ́ ṣáláńgá síbàdàn. Ṣáláńgá tó o kọ́ gan síbàdàn, disaster tún mu. Ibi táyé ẹ bàjẹ́ dé, kò sẹ́ni tó súnmọ́ ẹ tí ò ní jákulẹ̀. Kó sì Esabod, kó sì